Irú èwo tún lèyí? Àwọn agbébọn jí ọ̀gá iléèwé àtàwọn akẹ́kọ̀ọ́ tó ń ṣèdánwò gbé lọ.
Aláròye máa wí o.
Àwọn agbébọn tún ti lọ́ọ́ sọ̀rọ̀ níléèwé girama kan nípínlẹ̀ Kogi pẹ̀lú bí wọ́n ṣe ya wọ iléèwé girama Government Secondary School, Odò Ekina, tó wà níjọba ìbílẹ̀ Dekina nípínlẹ̀ náà, níbi tí wọ́n ti jí ọ̀gá iléèwé náà, òṣìṣẹ́ àjọ aṣèdánwò iléèwé girama NECO kan àtàwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin tí wọ́n ń ṣèdánwò ọ̀hún lọ́wọ́. Ní nǹkan bíi aago 5:30 kù ìṣẹ́jú 5 nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 14 oṣù keje ọdún yìí níṣẹ̀lẹ̀ búburú yìí wáyé nígbà táwọn akẹ́kọ̀ọ́ wà nínú gbọ̀ngàn tí wọ́n ti ń ṣe ìdánwò wọn lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tí ASP Salisu Oyiza Afusat tí í ṣe agbẹnusọ wọn fi síta. Ó ní lásìkò ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí, àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin, ọ̀gá àgbà pátápátá níléèwé náà àti òṣìṣẹ́ àjọ NECO làwọn jàǹdùkú ẹ̀dá náà jí gbé lọ. Bí ìròyìn ìṣẹ̀lẹ̀ yìí ṣe kàn wá lára ní àpapọ̀ àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míín bẹ̀rẹ̀ iṣẹ́ láti wá àwọn èèyàn tí wọ́n jí gbé kàn kí wọ́n lè dóòlà ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n lépa àwọn ọ̀dájú ẹ̀dá náà kí wọ́n lè fi páńpẹ́ ọba gbé wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti rí ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé gbà sílẹ̀ nígbà tí akitiyan ń lọ lórí bí wọn yóò ṣe rí àwọn èèyàn yòókù náà gbà láàyè àti lálàáfíà. Bákan náà ló sọ̀rọ̀ síwájú sí wípé CP Nasiru Kankarofi tí í ṣe kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kogi àti olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Kogi lórí ọ̀rọ̀ ètò ààbò náà ti gbéra láti yọjú sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé kí wọ́n lè ṣe àyẹ̀wò tó bá yẹ. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí nǹkan bá ṣe ń lọ làwọn yóò máa fi tó àwọn ènìyàn létí, bẹ́ẹ̀ làwọn yóò sì rí i dájú wípé etí ará ìlú kò dí sí gbogbo ìgbésẹ̀ àwọn. Ká rántí pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí táwọn jàǹdùkú agbébọn yóò lọ́ọ́ kọlu iléèwé lágbègbè ìpínlẹ̀ Kogi, nítorí ó dà bíi wípé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní àwọn olubi ẹ̀dá ọ̀hún ṣíjú lé báyìí. Yàtọ̀ sí bí wọ́n ṣe ń dá àwọn èrò tó ń rìnrìn àjò lọ́nà tí wọ́n sì ń gbé wọn wọgbó lọ, wọ́n ti ṣerú èyí lásìkò táwọn akẹ́kọ̀ọ́ ń ṣèdánwò WAEC lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti fìgbà kan lọ́ọ́ kọlu iléèwé tí wọ́n ń ṣe pọ̀ mọ́ iléèwé kéwú kan nípínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ àtàwọn ìyàwó ẹni tó ní iléèwé náà lọ. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.